Fadilatu Sheikh Abdulrahman Abdulaziz Azakawi, kí Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́ púpọ̀. Wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn àmì Ọlọ́run lórí ilẹ̀. Eléyìí tí wọ́n kójọpọ̀ yìí tí a pè ní Azakawiyat fi fil Madhi Nabawi, òun pè ó ń tọ́ka sí ìfẹ́ tí wọ́n ní sí kárí ọlá Muhammad sallallahu alaihi wa sallam. Ó sì ń júwe fún wa wípé kò sí ẹnikẹ́ni tó dúró ti Ọlọ́run, tó bá ànábì rìn sallallahu alaihi wasallam, tọ́lọ́run ò ní dúró tì. Ọ̀tọ̀ ní kéèyàn wí jáde lẹ́nu lásán, wọ́n wí jáde lẹ́nu, wọ́n fi hùwà, wọ́n tún wá kọ sílẹ̀.
Tó irú tírà báyìí ó ṣe pàtàkì nítorí wípé a sì tún nídìí àwọn àfẹ́sìn tó jẹ́ wípé àwọn náà tún mọ ara wa létí ọ̀rọ̀ Ọlọ́run Ọba.
Nínú gbogbo àáfàá mi, kódà ó ṣọ̀wọ́n, wọ́n dẹ̀ jẹ́ni tó dáa, wọ́n dẹ̀ jẹ́ni tó lóòótọ́, ó dẹ̀ fẹ̀nà wọ̀n wá, ó dẹ̀ ń ṣe fún wa, kò fi dúdú pe pupa fún wa. Alihamudulilayi, mo rán àánú gbà lára wọn púpọ̀.
Irú eléyìí tán ṣe yìí, kọ́lọ́n kọ́ wọ́n ṣe ní òpin orí nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run Ọba ni wọ́n gbé lọ́wọ́.
Kí Dr. Adam Siraj ní abẹ́ àwọn nǹkan mímọ́ mímọ́ mímọ́, àwọn ọ̀rọ̀ mímọ́ mímọ́ tó ní òun ṣe pẹ̀lú ká máa yìn ọ̀gá mi tọ́lọ́wọ́n bá yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tọ́lọ́run sọ pé wa innaka la'ala, ẹni tọ́lọ́run bá sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanah.
تصور مثل أحمد سيد الورى.
Eléyìí náà, in fact, gbogbo bí tá a bá lọ nínú àwọn màwálì náà jọ ní àsìkò gbà ní lásìkò gbà yìí, mólídìí ń rè lásìkò gbà yìí, ẹ máa gbọ́ alẹ́bí náà lè wá rọ.
تصور مثل أحمد سيد الورى.
Bákan náà, ó pọ̀ púpọ̀ wá lára tá a jẹ láǹfààní tíra tèmi nínú azakawiyat fi mada'ihi khairil bariyat. Mada'ihu yìí pọ̀ púpọ̀ létí àbá kọ lára ẹ̀ náà ni Ya Rahim balligh Sayyidi Muhammad kullama yuradi Sayyidi Muhammad.
يا رحيم بلغ سيدي محمد كل ما يرادي سيدي محمد.
Ẹ yóò Muhammad, olùfẹ́ Muhammad, kàlẹ́jọ́ sóríire bó wà lá Muhammad.
Muhammad, olùfẹ́ Muhammad, kàlẹ́jọ́ sóríire ó wà lá Muhammad.
Orin eléyìí onírànà nẹ́gùmà lóní lára ẹ̀ náà ni Ya Rahim balligh. Ya Rahim balligh. Ya Rahim balligh. Sayyidi Muhammad. Kullama yuradi Sayyidi Muhammad. Ya Rahim balligh.
سيدي محمد كلما يرادي سيدي محمد.
Ẹ̀yọ́nbó Muhammad. Olùfẹ́ Muhammad. Àlejò aṣoríire. Wọ́lá
Muhammad, yombo Muhammad, olùfẹ́ Muhammad, kálíkà sóríire Allah, wọ́lá Muhammad.
Ẹ jẹ́ kí ayọ̀bọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ayọ̀bọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀kan náà sàhábà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìta fi gbà ìpẹ́ tí bá ń yọ̀bọ̀ Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí bá ń ṣàṣàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kódà tó bá yan àṣàlátù fún Ànábì nìkan ládùúrà, ó ti jèrè láyé, ó ti jèrè lálẹ́ kìyàmà.
Allah.
Ẹ̀rí látọ̀dọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀kan náà sàhábà wọ́n pè ní Ubayyu ibn Ka'b. Ubayyu ibn Ka'b Ó jẹ́ ọ̀kan náà sàábẹ́ ànábì tí máa ń pọ̀ nínú àdúrà. Ó wá bá ànábì Muhammad jọ kan. Ó wá ní ìrẹ́ ànábì, inni ukthiru salata alayk. Ó ní mo jẹ́ni tí máa ń pọ̀ níbi máa ṣàdúrà. Mo sì máa ń ṣàdúrà fún ìrẹ́ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó wá ní báwo ni, kí ni measurement àsàlátù tí màá máa ṣe fún ẹ tí n bá fẹ́ ṣàdúrà fún ẹ? Ànábì ní mashit, èyí tó o bá fẹ́ níbẹ̀. Ó bá ní pé tó bá níbẹ̀, ṣé kóun mú kọ́tà nínú àdúrà tóun bá ń ṣe kóun máa fi ṣàṣàlátù fún ọ̀rẹ́ Ànábì wa Muhammad? Ànábì ní ó da, àmọ́ fa in zidta fa huwa khairun lak. Ó da púpọ̀ kó o mú kọ́tà nínú àsàlátù tó máa ṣe fún mi, kó o mú kó máa fi ṣàṣàlátù fún nínú àdúrà rẹ̀, àmọ́ tó o bá tún fi kún, òun ló tún fi ń lóore fún ẹ jùlọ. Pa eléyìí tí ẹ̀yìn Ànábì wa Muhammad Kí ni ipa tí ń kó níbi ìmá polongo ẹ̀sìn Islam?
Sallallahu alayhi wa sallam.
Ipa eléyìí tí ẹ̀yìn Ànábì wa Muhammad, kí ni ipa eléyìí tí ń kó nínú ìmá polongo Islam? Tí wọ́n ṣe lecture yìí fún wa, wọ́n ti ń bẹ ní kalẹ̀. Àwọn náà ni àwọn pòfẹ́sọ̀ wa tí a fi ti ọ̀wọ̀ àti ti àpọ́nlé tá a fi dárúkọ wọn. Àwọn pòfẹ́sọ̀ wa Sama'atul Ustaz Ad-Doctor Sirajuddin Azakawi láti Jamiatu Gombe, láti University of Gombe, òun náà ni àbá tí ni wọ́n ti ń wá. Àmọ́ ṣáájú kí a tó pe àwọn bàbá wa, a darí ọ̀rọ̀ gbọ̀ngbọ̀n lọ sọ́dọ̀ Àṣẹ́kọ̀ọ́ Azakawi fún gbólóhùn kó tó di pé a pè àwọn bàbá wa wá sí ìjókòó. Ahlan wa sahlan.
بسم الله والحمد لله ولا إله إلا الله والصلاة والسلام على رسول الله وما بعد. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Èyí tí ó wà nínú barnamij náà ní pé kí n ṣe gbólóhùn ìdúpẹ́ fún gbogbo àwọn tí a wá. Àmọ́ ìjókòó àti dìde àwọn àfáà wa ní ìkàlẹ̀, ó kún mi lójú. Ìgbà tí àwọn pòfẹ́sọ̀ wa Sirajuddin Adam, ẹ̀rí ìgbẹ́ bára wọn mu. Àdàmíyà ní wà ń bẹ̀. Ìjókòó ọba ṣe Adam ni. Báwọn alójá sí pé pòfẹ́sọ̀ wa Sirajuddin Adam, àwọn ni wọ́n wá sọ ọ̀rọ̀. Bàtà àwọn bá wa ṣéwù, àwọn ṣéwù Tọ́bán bin Adam ìyá ilẹ̀ àlejò ìgbà tí wọ́n débí. Wọ́n ló dọ̀ púpọ̀ ní kàrẹ́pẹ̀tẹ̀. Ó dọ̀ pé yẹn, ó tún kẹ́kẹ́ àwọn tó pẹ́ díẹ̀. Àdọ́tọ̀ wa àbúrò náà, ó dọ̀ pé yẹn náà àti bẹ́ẹ̀ tún ṣe rí nígbà káwọn náà tún bí Ọlọ́run pàkọ́lẹ̀ pé ó ṣe rí rẹ̀. Gẹ́gẹ́ ètò wa níbí, àyè fẹ́ lásìkò láre. Mo rò pé inshallah títí pẹ̀tù á kò ní ibi.
Inshallah.
Gbogbo ohun tọ́lọ́run bá ní kí á rí nàtàfì ìdálẹ̀. Láàárín ìgbà tí àwọn èèyàn ń wọlé, òun ni àwọn bàbá wa mú ìkẹrà wá kíá. Àwọn màmá wa tí wọ́n wà lókè wípé wọn bá tó lọ́wọ́ tó wà lókè náà kí wọ́n mú fún wa sí sálẹ̀, kí àwọn tó bá dé lẹ́yìn ìgbà náà káwọn ọmọ wà ní ọ̀hún, kí ìjókòó tún lè bá a sùn. Ṣùgbọ́n alhamdulilayi.
Alhamdulillah.
Ó sùn, ó tún sùn bákan náà. Àníta yọ àsìkò tí a gbé kalẹ̀. Gbogbo àwọn tí bá ń dé lẹ́yìn ìgbà náà, àwọn bàbá bàbá tí wọ́n gbọ́dọ̀ wọ́n tó lọlé. Inú wa dùn pé alhamdulilayi.
Àwọn tọ́lọ́run ní àmọ́ sílẹ̀ ni à ń ṣe wọn.
Allahu Akbar.
Lẹ́ẹ̀kan sí, mo kí jókòó àwọn afáwa ní kalẹ̀ lápapọ̀ látọ̀rí bàbá wa ní lórí tó wà ní kalẹ̀.
دام الله حياته.
Ẹ̀ka di ọjọ́dọ̀ bàbá wa pẹ̀fẹ́sọ̀ wa Sàràfídìn Adam láti gbòòrò lọ́hùn ni wọ́n ti wá. Àwọn sẹ́yìn pẹ̀fẹ́sọ̀ wa tó yẹ sí pé wọn náà ní ọwọ́ tó àwọn sí wa sọ̀rọ̀ àti gbogbo wa. Gbogbo ẹ̀yin àfáà wa tí a wà ní kalẹ̀ látàárọ̀ kí a jókòó. Inna al-masajida lillahi fala tad'u. A jókòó.
Bàbá ní àjòkó.
Àwọn ní àjòkó.
Wọn kì í dìde fẹ́ nìkan ni wọ́n láti tayọ Ọlọ́run. Gbogbo ẹ̀yìn lápapọ̀ a gbọ́dọ̀ mọ bí a sì kí abẹ́ ẹ̀tọ́ Ọlọ́run náà nínú mọ́sálásí. Ẹ jẹ́ kí wọ́n jà ṣe ìtọ́rọ̀ fìlmádì láti wọ́n ṣe ìfọwọ́sowọ́ tẹ̀fẹ́ nínú ẹ̀. Àwọn bàbá tó wà ń kalẹ̀ òun lé ní wọn. Àwọn bàbá àwọn èèyàn tẹ̀sí ní máa ẹ̀kọ́ náà gbogbo náà òun lé ní àní wa. Tabari àlejò, alhamdulilayi, ẹ̀sìn tààrífù rẹ̀ fún àwọn bàbá tó wà ń kalẹ̀. Kálẹ̀ bá fi ká àsìkò. Akíwa o, lọ́n jẹ́ ká ní pẹ́.
Àmín.
Ọlọ́run ní àsìkò yìí.
Àmín.
Àkí gbogbo ẹ̀yin kìrìj ó lè já sí pé ẹ pẹ́ díẹ̀. Mo kí gbogbo alápapọ̀ àti gbogbo àwọn tọ́lábà. Ọlọ́run jẹ́ kí aníjọ ṣe àṣepẹ́.
Àmín.
Àwọn pòfẹ́sọ̀ wa wọ́n bá ní báwọn ṣe tó làwọn fẹ́ fi sọ̀rọ̀ níbí ní. Mo rò pé ilẹ̀ òkun gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbà. Àmọ́ àwọn náà tún ní àwọn prógámù míì tí wọ́n náà tún fẹ́ ṣe. Ọlọ́run tó ní kí ẹdí pẹ̀lú bisimilayi, Ọlọ́run jẹ́ dé pẹ̀lú alhamdulilayi.
Àmín.
Gbogbo àwa náà tọ́lọ́run ní kí á wà ní kalẹ̀ pẹ̀lú wọn. Màsíkò ní pẹ̀lú bisimilayi, Ọlọ́run jẹ́ dé pẹ̀lú alhamdulilayi.
Àmín.
Gbogbo ẹ̀yin màmá wa tí ẹ ti wà ní kalẹ̀, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Ìjókòó tó wá jẹ́ irú ìjókòó báyìí, nígbà míì ẹlòmíì á bẹ̀rù pé ìjókòó ìnáwó ni. Ìgbà ọgbọ́n ìnáwó ni eléyìí. Àmọ́ alihamudulilayi, àdúrà táwọn bàbá ń ṣe fún wa ó ń gbà. Ìṣèwálá kí eléyìí náà tí ó ṣẹlẹ̀ yìí náà. So ìṣẹ̀wọ̀n láàrin Rọ̀bíù Sáni ìbẹ̀rẹ̀ náà ní gbogbo ọ̀yá ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀yá ẹgbẹ́ ẹ̀kọ́kọ́ gbé díẹ̀ jáde náà. Bá tẹ̀ wọ́n pé lè jáde ẹja lójú ẹja láyà. Gbogbo àwọn tẹ̀síyàtì yẹn òun náà ni a ò gbà. Wọ́n sì ń gbogbo àwọn náà tí wọ́n sì ń tẹ kí wọ́n náà wọ́n fún wọn pé kílẹ̀ ẹ̀kọ́ wá, ẹ̀kọ́ wá, ẹ̀kọ́ wá. Àwa rí i pé ìfẹ́ náà lọ́lọ́run ní kún wọn ní. Tí ẹ̀ bá wo ti owó, nǹkan tí ẹ̀ bá yẹ kí wọ́n sì yàn lè ṣe. Ẹ̀yin lọ́sàn-án rẹ o.
Àmín.
Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
A lè dúpẹ́ fẹ́ǹdì kan pẹ̀lú àwọn yìí. Àfikún ọmọ dúpẹ́ lọ́dọ̀ ara rẹ̀. Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Jazakumullahu khairan. Jazakumullahu khairan.
Àmín.
Jazakumullahu khairan.
Àmín.
يا دكتور آدم طبت أهلا نحييك احتراما ثم
يا دكتور آدم طبت أهلا، نحييك احتراما ثم سلاما، وطئت بما من الماء جزاك الله خيرا جل فضلا.
جزاك الله خيرا جل فضلا.
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على
صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. صلاة تخرجني مخرج الصدق وتجعل لي لسان الصدق في مقعد الصدق عند مليك مقتدر.
آمين. آمين.
وعلى آله وأصحابه ومن اتبع بدعوته إلى يوم الدين.
آمين.
Adúpẹ́ fún Ọlọ́run ọba.
الحمد لله.
إلهي لست للفردوس أعلى.
إلهي لست للفردوس أعلى ولا أقوى على نار الجحيم. فجدني توبة فاغفر ذنوبي فإنك غافر ذنبا عظيما.
فإنك غافر ذنبا إلهي لست للفردوس أهلا.
عظيما.
إلهي لست للفردوس أعلى.
Ìlàhí Ọlọ́run, tá bá ń ka ọmọ àlìjẹ́nà pẹ̀lú bí ṣe ń wù lọ yìí, ṣé wọ́n lè kà mí máa báyọ̀ Ọlọ́run? Tá bá sì ní wọná ara mi ò gbé. Ọlọ́run kò sí ń tọ́ lè ṣe fún mi. Àbíkọ́ gbójúkò nínú gbogbo àwọn àṣìṣe mi. Èyí tí mo máa máa ṣe nínú ẹ̀ṣẹ̀ àti tí màá máa ṣe. Torí pé ọ̀rọ̀ bá ti forí jì ní gbogbo bẹ́sẹ̀ náà bá ti wọ́n tó. Alhamdulillah.
A ní àsìkò púpọ̀. Wọ́n bá ọ̀rọ̀ ní àwọn bá ẹlẹ́kọ̀ọ́ sọ. Ọ̀dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ la wà, iwájú àwọn ẹlẹ́kọ̀ọ́ la wà, inú ilé ẹ̀kọ́ la wà. A kí Ọlọ́run ọba.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run ọba.
Allah.
Ọlọ́run ọba tó jẹ́ pé nínú agbára rẹ̀, òun ni mọ́ kẹnu èèyàn bọ̀rọ̀. Ẹni Ọlọ́run bá kẹnu ẹ̀ bọ̀rọ̀, òun ní ọ̀rọ̀ sọ.
Allah.
Ẹni Ọlọ́run bá kẹnu rẹ̀ bọ̀rọ̀, ó bá gbìyànjú títí kò ní ṣeé ṣe.
Allah.
Bákan náà, a tọrọ ọ̀kẹ́ àti àlékún gẹ̀ fún aṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá aṣàlékún kẹ́ ìgẹ̀ fún ẹ̀kẹ́ ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Muhammad náà.
Sallallahu alayhi wa sallam.
Láì ní gbára lásìkò, á kí àwọn bàbá wa àgbà tí Ọlọ́run ní kí a bá ká gba iṣẹ́ dáwà lọ́wọ́ wọn. Ó bẹ̀rẹ̀ látorí àwọn tí wọ́n ti sílé tọ́lọ́run lọ, pẹ̀lú torí àfọ́ àwa àlùmọ̀lú àfọ́ àsákí Ahmad Tijani Awẹ́lẹ́ńjẹ́ náà wà tí
رحمه الله.
ó wá fi dórí àṣẹ́kùbọ̀ wọn tí a bá wọn nígbà náà, àwọn ní bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory
تغمده الله برحمته. آمين.
tí àwọn fọ́tò wọn wà ní ìkàlẹ̀ pẹ̀lú wa ń bí ní sórí látara pé gbogbo àwọn jókòó.
الله. الحمد لله.
Bákan náà láti ara tí wọn, a kí àwọn bàbá tán wà níkàlẹ̀, tá a rí fọ́tò àwọn bàbá wa lára wọn.
الله.
A dúpẹ́ pé a soríire látara pé àwọn wà pẹ̀lú wa ń bíbà yìí.
الحمد لله.
Ìjókòó yìí. A dúpẹ́ fún Ọlọ́run bá tí ó ní kí ọjọ́ òní bá wa láyé, kó bá wa láàyè.
الحمد لله.
Ó tún wá fún wa láǹfààní láti péjú pésẹ̀ níbi ìjókòó yìí.
الحمد لله.
Ọlọ́run dákun ládá tí ń bẹ ń bẹ náà dùn ẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Látara tí wọn, a kí gbogbo àwọn bàbá wa gbogbo tán wà níkàlẹ̀. Àwọn tí Ọlọ́run fi ṣe àpọ́nlé ẹ̀sìn àti àwọn ìyá wa náà gbogbo tán wà níkàlẹ̀. Ó fi dé orí gbogbo àwa tí a jẹ́ àáfàá. Ọlọ́run dákun, ládá tí ń bẹ bí pé a ṣe àsàlátù fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fi kárí ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Látara bẹ́ẹ̀, wọ́n á padà sí ọ̀dọ̀ àwọn bàbá olóde yìí. A dúpẹ́ fọ́lọ́run ọba.
الحمد لله.
Nítorí wípé tí Ọlọ́run bá ní kí ọ̀rọ̀ àwọn ṣéèkì wá rí báyìí lónìí, irú àwa kò ní yà wá lẹ́nu púpọ̀, nítorí wípé tí Ọlọ́run bá ṣe àdéhùn kò ní ra aláre.
الحمد لله. الله.
Tọ́lọ́run bá ṣe àdéhùn kò ní ra aláre. Ọlọ́run bá ló ní kí ló fi àwọn ṣéèkì wa ló fi júwe àwọn tó bí wọn nílùú Ṣakí.
الله.
Kí wá sáwọn nìkan, bẹ́ẹ̀ náà ni ákù wọn Ibrahim ní Ìjẹ̀bú àtàwọn yòókù náà, Ṣàràfùdín, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ Tí Ọlọ́run ní kí àwọn ṣéèkì wa tí wọ́n jẹ́ àgbà fún wọn.
الله.
Àwọn ṣéèkì wa, Ọlọ́run ṣe wọ́n ní nǹkan, ó ṣe nǹkan fún wọn.
Allah.
Nítorí pé ìgbà míì ń wá Ọlọ́run á ṣe nǹkan fún èèyàn kó má ṣe ní nǹkan.
Allah.
Méjèèjì lọ́lọ́run bá kó fún wọn. Látara kíni? Látara wípé àdéhùn Ọlọ́run ọba tó ti ṣe fún àwọn ẹrú ẹ̀ wípé tẹ bá ti dúró ti tèmi Ọlọ́run ọba, báyìí ní òrì fún yín. Tó bá wá rí bẹ́ẹ̀ fún yín, oore yóò wá ní mọ lórí yín. Al-Qur'ani sọ níbi kan ní tẹ́bí àti hùn lórí ìyá ti hùn pé oore yẹn yóò máa lọ lórí ọmọ, lórí ọmọ, lórí àrọ́mọdọ́mọ. Bẹ́ẹ̀ Ọlọ́run ti ṣàdéhùn. Ọlọ́run ọba tó wá ní kó rí báyìí, Ọlọ́run ní jẹ́ mọ́ àpàdà sí ibú láíláí.
آمين.
Ọlọ́run ní jẹ́ mọ́ àpàdà sí ibú láíláí.
آمين.
Látara àwọn títí, nítorí tí èèyàn bá ba débi wípé èèyàn bá ṣiṣẹ́ tó jẹ́ pé àfọ́ èèyàn wá sí èyí tí rọ́ọ̀fù pẹ̀lú ẹ̀.
Wípé òṣìṣẹ́.
A jẹ́ pé gbígbàdúrà ní àánú Ọlọ́run ọba òjijì nìyẹn. Bẹ́ẹ̀ ni, níjọ́ kìíní àná, ìgbà tí Abul Qasim Al-Hariri tó fi wà nílé kéwú,
Na'am.
àyè
Allahu akbar.
tọkọ Dúrọ́tùlẹ̀ Gawas láàrin ọjọ́ 12 wọn mú lọ sílé kéwú. Wọ́n wá lọ sí, wọ́n padà sílé kéwú pé àkùn la ilé wọlé kéwú bí àti ọjọ́ mélòó kan. Tíra kékeré yìí náà ni mo ti à ń kọ́ nílé. Làfáà wa ní, ìwọ tó sì ń kéwú lọ́wọ́, tíra tó ti ń kọ.
Lọ́n kọ tíra.
Kí ní ìbá àfáà nínú jẹ́? Àtọwádélé wá sọ fún ìyá rẹ̀. Ìyá wa ní, àà, tó bá ṣe wípé ní bá ń tẹ̀lé àṣẹ bàbá rẹ̀ títí títí tí mo fi bí ọ di òní, ọkọ̀ tíra kan láyé tí ilé ayé òfin ní jáyé mọ́, wọ́n mọ̀ sí ètò pẹ̀lú tíra náà.
Allah. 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 Allah.
Wọ́n bàbá fi kọ́ Maqamatul Hariri.
Àrírí. Allah.
Eléyìí wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Lára iṣẹ́ tí àwọn bàbá wa ṣe, ó rọrùn fún irú èmi láti sọ̀rọ̀ nípa rẹ̀ nítorí wípé nílé ẹ̀kọ́ àbí ká sọ pé yunifásitì, ó ní nǹkan tó máa ń pè ní nákìdù,
Bẹ́ẹ̀ ká tú ọ̀rọ̀ palẹ̀.
ká tó ọ̀rọ̀ palẹ̀. Lára àwọn iṣẹ́ tí àwọn bàbá ṣe nínú àwọn kọ̀sọ́ ìdùn wọn gẹ́gẹ́ bí àfáà ti sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun lè fi ṣe màjísírì mi.
Allahu akbar.
Mo rántí mo wá sí ibi ńgbà náà ní 1999.
Allah.
Mo wá sọ́dọ̀ yín bẹ́ẹ̀ ni.
Ẹ ti di bàbá.
Mo kọ́ wá yín lọ sí Markaz, ẹnìkan ló wá mú mi wá láti Markaz wá sí ibí báyìí.
Ẹ ti di bàbá àgbàkò.
Wọ́n bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo wá ṣiṣẹ́ yìí, ara àwọn ìtajà tí mo wá rí jáde ń bẹ lára rẹ̀, mo ṣiṣẹ́ lórí al-adab al-islami fi Sheikh Abdulrahman Abdulaziz Zakawi àtàwọn iṣẹ́ míì náà tí mo rí ṣe jáde ń bẹ.
Allah. Allahu akbar.
Láti ibẹ̀ mo ti wá rí wípé gbogbo ìgbésí ayé àwọn ṣéèkù wa, wọn náà mú súrà nínú súrà Ànábì.
Allahu akbar.
Tó jẹ́ wípé àwọn fúnra wọn gan àti iṣẹ́ tí wọ́n ń ṣe, ó ti di dáwà sójú ọ̀nà Ọlọ́run ọba. Ìdí ni pé ilé ẹ̀kọ́ làwọn ẹni mo ṣe sọ ní tí ẹni kí n sọ̀rọ̀ lé lórí, òun ni pé dawrul madhi nabawi fi nashri da'wati Islamiyya, gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwọn bàbá fẹ́ ra mú níbẹ̀ tán fẹ́ gbé síta.
Bẹ́ẹ̀.
Ìgbà tẹ́mi ṣe dìrásà ṣe wọn gbà náà, mo rí pé báwo ni mádìhà Ànábì ṣe lè di dáwà,
Báwo ni ká yin Ànábì wa Muhammad? Báwo ló ṣe lè di pé ká pèpè sójú ọ̀nà Ọlọ́run?
bẹ́ẹ̀ báwo ló ṣe lè di dáwà. Àwọn kankan wà tí mo fẹ́ fẹsẹ̀ múlẹ̀ tó jẹ́ pé látara bẹ́ẹ̀ òun ni ó jẹ́ kó yé wa pé tí ẹ bá ṣe mádìhù Ànábì, kí là ń pè ní mádì?
Sallallahu alayhi wa sallam.
Mádì òun ni díkírù yàní alhassanat wal khairat
Wa thana'u ala insani bima fa'ala min ma'rufi.
wàtànáwà al-insani. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn nǹkan wọ̀nyí tá bá ń ṣàlàyé pé á lágbájá èèyàn báyìí ni, èèyàn báyìí ni, á ṣàlàyé nípa sífà rẹ̀ khuliqan wa khaliqan. Tá bá wá ń ṣàlàyé ẹ̀, so títà Nábì wá yàtọ̀ sí gbogbo wa,
Sallallahu alayhi wa sallam.
nítorí pé gbogbo àwọn ànábì Ọlọ́run tán ti lọ ṣáájú, kálukú mú súrà èyí tó wọ́n lè mú lára ànábì ni.
Kálukú mú fọ́tò díẹ̀díẹ̀ lára Ànábì wa Muhammad.
Wọ́n mú fọ́tò díẹ̀ díẹ̀ lára ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tí èèyàn bá wá ka gbogbo àwọn tó ti ṣe mádùú ànábì ṣáájú, fàpẹẹrẹ
Sallallahu alayhi wa sallam.
Sheikh Mutawalli Sha'rawi rahmatullahi alayhi, ó sọ ń bìkan wípé la taqulu ani Shawki rahimahullah bal Kúlù an Shawki radiyallahu anhu.
Na'am. Rahmatullah.
Limada? Nítorí wípé mọ́tíwà tí Shawki, Ahmad Shawki tó ṣe níbi pé ń yin ànábì tí ń ṣàlàyé bá níbi ṣe rí.
Na'am.
Ọwọ́ ni ẹ má sọ wípé rahimahullah, kúlù radiyallahu anhu.
Rahimahullah. Ẹ má sọ pé
Mo wá wò títí pé òkè tó bá jẹ́ pé látara àwọn ọ̀yànjú kan wọ́n sùn mọ́jú níjọ́ kan, wọ́n fi Ahmad Shawki ṣe Amiru Shuara. Invariably àwọn ṣèkú wa gan Amiru Shuara ni wọ́n jẹ́. Tẹ́nu bá ń ta ló wí bẹ́ẹ̀, ẹni ṣe Adam ló wí bẹ́ẹ̀. Àwọn bàbá tẹ́bá lè tẹ̀lé ànábì tó jẹ́ pé gbogbo wa ti yín náà kò yàtọ̀ sí ìwà ànábì. Ìwà wo ni ìwà ànábì? Al-Qur'an Karim. Mo sọ pé by implication ànábì sallallahu alaihi wasallam òun náà Al-Qur'an, Al-Qur'an òun náà ànábì. So gbogbo ẹni tó bá jẹ́ wípé ti Islam lọ́bá lóhun wá ń ṣe, a sì fẹ́ ṣàlàyé Islam fún tọ̀hún, ànábì náà lágbè kalẹ̀ láwọn ṣàlàyé fún tọ̀hún.
Sallallahu alayhi wa sallam.
Mọ́díwò ànábì wọ́n wá jẹ́ pé kí ni ń ṣàlàyé Al-Qur'an, ń ṣàlàyé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Dáwà Islam yóò jù bẹ́ẹ̀ náà. Gbogbo iṣẹ́ tí àwọn bàbá ṣe pátá tabalọ̀ wọnú inú fèdọ́lù mi àtàwọn kọ̀sọ́ ìdìmínà tán kọ lóríṣiríṣi tó yẹ pé nígbà wọ́n tí ń sọ yìí around 2000 mo ti iṣẹ́ yìí, àwọn iṣẹ́ mi tún wá ti wá lẹ́yìn ìgbà náà. Mo bá àwọn ṣé òfin àwọn kọ̀sọ́ ìdìmínà ránṣẹ́ sí mi nígbà kan, àwọn ṣé ìwà náà fi àwọn tí wọ́n náà ránṣẹ́ sí mi lóríṣiríṣi pé àfáà ìlú bá mi gbà wá. Now, níbi tá a ti lọ ni wípé báwo ni àlàyé ọ̀rọ̀ tàbí mádìwà Nábì sallallahu alaihi wasallam yóò sì di dáwà Islamiyya?
Sallallahu alayhi wa sallam.
Òun ni wípé gbogbo ẹni tí ń bá ń sọ̀rọ̀ nípa ànábì Muhammad sallallahu alaihi wasallam, ń sọ̀rọ̀ nípa Al-Qur'an, ń sọ̀rọ̀ nípa Islam.
Sallallahu alayhi wa sallam.
Tẹ́ ẹ bá béèrè ọ̀rọ̀ náà Al-Qur'an, ẹ béèrè ní súnà ànábì.
Sallallahu alayhi wa sallam.
Òjú bá náà lọ. Tẹ́ ẹ bá ti béèrè ká ohun tó èyí tó wí yìí tó ṣe yìí, ṣé ń bẹ́nu Al-Qur'an bí ò sí? Àti pé ṣé ń bẹ lára ohun tánàbí ṣe? Ṣé ń bẹ́nu kútúbù ànábì? Ṣé ń bẹ́nu tó fi ṣàlàyé ànábì? Ṣé ń bẹ́nu tó fi yin ànábì sallallahu alaihi wasallam?
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Tí má ti ń bẹ́ ń bẹ́ o àti ẹ̀wà mọ̀ nípa rẹ̀. Tàbá ti ń gbọ́ àwọn kọ̀sọ́ ìdí tí àwọn bàbá ṣe nípa ẹ̀yìn ànábì àtàwọn míì náà tí wọ́n ṣe kọ̀sọ́ ìdù yàní madihu nabawi tí wọ́n ṣe indirectly dáwà ni wọ́n ṣe.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi Sallallahu alayhi wa sallam.
Kò sí bí wọ́n ṣe sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó fi jẹ́ pé èyí tí ó jẹ́ ẹwà Islam òun náà máa ṣàlàyé fún wa tọ́mọ́ láwọn ẹ̀yìn ànábì. Bó ṣe mọ níwọ̀nba nìyẹn láì ní dára láàmú. Bẹ̀rẹ̀ látòrí àwọn tó ti wá ṣe mádíwà nẹ́bì títí títí tí àwọn bàbá náà fi gbà lọ́wọ́ wọn.
Sallallahu alayhi wa sallam.
Èyí ò lè fi ṣiṣẹ́ lórí tí wọ́n pè ní al-adabul islami fi ṣẹ́rí Abdulrahman Abdulaziz Zakawi. Wọ́n bá mi publish ẹ̀ ní Majalla àwọn Sókótó ń gbà náà ní ọdún 2004. Ó ti tó ọjọ́ tó ti pẹ́. Àwọn míì náà tún wà tí wọ́n ṣe àwọn báṣù ilimi lórí iṣẹ́ àwọn ṣéèkì wa, tí ń túmọ̀ sí pé látara pé wọ́n gbé iṣẹ́ méjì lọ́wọ́, ọ̀rọ̀ ẹ̀sìn náà gbé lọ́wọ́, látara bí wọ́n ṣe ń ṣe àlàyé bá nàbí ṣe rí kálíkọ́n wà kólùkọ́n.
Sallallahu alayhi wa sallam.
Ó wá ń túmọ̀ sí wípé gbogbo àwa tá jẹ́ mùsùlùmí, ohun tí wọ́n fẹ́ ká ṣe ni wípé kólúkálùkù wa ká personify ara bí Ànábì ṣe rí.
Sallallahu alayhi wa sallam.
Mẹ́sìjì tí mẹ́bẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ. Òun náà mọ̀ túmọ̀ sí fún wa pé mùsùlùmí ni wá, ọmọlẹ́yìn Ànábì ni wá.
Sallallahu alayhi wa sallam.
Tí wọ́n bá tẹ́ bá ti ń ka kọ̀sídà tó bá ti jẹ́ Madiu Nabawi nípa Islam náà ni wọ́n sọ fún wa.
Sallallahu
Mẹ́sìjì Islam ní bẹ́ẹ̀ bí gbogbo nǹkan máa ń ṣàlàyé fún wa. Sí kò jù bẹ́ẹ̀ náà lọ. Tó èyí tó wá ṣe pàtàkì òun ni wípé irú ìjókòó tá a jòkó lé ní láti fi mọ rírì iṣẹ́ tí àwọn bàbá wa ṣe. Tá bá fẹ́ mọ̀ nínú Naqdul Adabi al-Arabi, kọ̀díyà kan bẹ tó ń pè ní Àtọ́bùn wà súnì, àtọ́bùn wà súnì fi ṣírí làárọ̀bì. Tọ́bùn ní wípé àwọn kan dìde nínú àwọn nùkọ̀bá nùkọ́t wípé kí èèyàn tó lè mọ ọkọ̀ orin Lárúbáwá ilé ìwà kan bàbá náà jókòó wọ́n pé iṣẹ́ ńlá orin pé kọ́ rọrùn láti pé kí àwọn fi orin kí àwọn fi kéwù kọrin.
Kódà kí èèyàn fi Yorùbá gan kọrin, Yorùbá mi ò rọrùn.
Kò rọrùn. Kọ̀díyà wa sọ wípé tí gbogbo ẹni tó bá kọ kọ̀sídà àrọ̀bíyà tí ìṣẹ́ ẹ̀ṣẹ̀ Arab tí tọ́kùn lápè yẹn ni àbí stúníọ̀.
Ṣé
Gbogbo àwọn kọ̀tọ́ yà yìí bẹ́ẹ̀ náà àwọn kẹ́kọ̀ọ́ náà pẹ́ta ní kíláàsì yìí. Nítorí pé tí ẹ̀ bá ṣiṣẹ́ kó tó di pa àwọn yìí, kó tó di pa àgbóṣùbà fún, a gbọ́dọ̀ mọ iṣẹ́ kí ló ṣe.
Àtúnṣe yẹn kalẹ̀ náà.
Àtúnṣe yẹn kalẹ̀ náà. Tẹ bá wò pàápàá jùlọ àwọn tó bá ní kíní pẹ̀lú àwọn kọ̀sídà, àwọn kọ̀sọ́ ìlú tí àwọn ṣéèkì ti fẹ́ kọ títí di òní, èyàn ó rí ẹ́límẹ́ǹtì tọ́bùn bẹ́. Tọ́bùn nítorí pé ẹ̀wọ̀n tọ́bùn pẹ̀lú tọ́bùn ní pé ẹ pé bóyá ìyá ní ìbìtọ̀ lábọ̀ láì sí wàhálà orin kan wà.
Pé àdámọ́ ń bá ṣe bí
Bọ̀ ẹni tí wọ́n ń kọ kọ̀sídà yìí kì í ṣe Arab.
dábàá sọ pé bóyá èdè
Láì pé àìbédè rẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run kọjá pé tó bá fẹ́ kọrin, ó yẹ kó lè mọ̀ wá yàní múrítẹ́jìlá tí ò sí wàhálà kankan. But tẹ́ ẹ̀ bá ṣe dìrásà àwọn kọ̀sọ́ ìlú Sheikh, kì í ṣe pé bóyá torí kí n tó lè gbéra láti odidi Gombe wá sí Èkó bíbá yìí, ó nídìí.
wá síbí.
Torí àwọn bàbá ọlọ́rọ̀ ní anẹ́sù àkíyàs ní ayélujára rọ́jùlá.
إن يمده رجلا.
Tí máa mo wo iṣẹ́ yìí títí nígbà náà, mo rí pé bọ́ bá jẹ́ pé lóòótọ́ nílẹ̀ aláwọ̀ dúdú bí àwọn bàbá ti dìde, ọ̀pọ̀lọpọ̀ orin wọn ẹ rí ànásìrù tọ́bùn bẹ̀.
Alhamdulillah.
So gbogbo ohun tí olúkálùkù bá sì ná láti fi ìmọ̀ orin hàn sí in tí Ọlọ́run bá gbé kalẹ̀ yìí látara ẹ̀sìn, òun náà lákàá sí tí ó ní ládàá lọ́dọ̀ Ọlọ́run ọba.
Allah.
Lórí pé in tí kálukú bá ní, òun ni ó fi pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀.
In tí tọ́lọ́run bá fún kálukú lágbára, òun ni ó fi dáwà, ni ó fi ṣẹ̀sìn. Ọlọ́run sì mọ̀ bí ó sì san olúkálukú lẹ́san lórí ẹ̀. Àwọn ṣéèkì wa wọ́n ti gbìyànjú tí wọ́n láti jọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ayé wọn títí títí tó fi di òní, pé gbogbo ìgbésí ayé àwọn ẹ̀sìn Ọlọ́run padà wọ́n mọ̀ fi sìn.
Allah.
Ó wá hàn lára iṣẹ́ tí wọ́n ṣe. Ẹ pé díwánu náà ní Azakawiyat fi madi khairul bariyat àbí?
Allah. Bẹ́ẹ̀ni.
Tó ó dá mi lójú pé gbogbo àwọn kọ̀sọ́dì tó wà ń bẹ, àwọn ohun tí ó mọ̀ pé àwọn èèyàn sẹ́sìn ni, pàápàá jùlọ lásìkò yìí tó jẹ́ pé agbára wa níbi tí ẹ̀sìn ò ti fẹ́ nípa mọ́. Ìlú kó jìtò pẹ̀lú ògbọ́n náà ń gbé ní èkó níta.
Allah.
Adúpẹ́ fọ́lọ́run ọba, èyí tẹ́ ṣe yìí, Ọlọ́run ọba kó dà àlùbáríkà sí.
Alhamdulillah. Àmín.
Ọlọ́run kó máa dẹ́mi lẹ́gbẹ̀dọ̀.
Àmín.
Àlékún àjíǹde ara Ọlọ́run kó máa jẹ́ sí.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá pápátá tẹ́ ti ń ṣe àdúrótì láti ìjọ ayé wá. Ọlọ́run dákun mọ́sà dúró ti ẹ̀yin náà.
Àmín.
Ọlọ́run dákun ẹ̀sìn Ọlọ́run bá lè gbé lọ́wọ́ mọ́jọ́ tẹ̀sí mọ́ yín lọ́wọ́.
Àmín.
Subhanaka Allahumma bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Walhamdulillahi rabbil alamin.
Professor Adam Adébáyọ̀ Sirajudeen. Mo jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ Federal University ní Gombe, Kashere, Gombe State. Èmi mo jẹ́ lecturer ní guest lecturer níbi ìjókòó ti àárọ̀ èní. Pàápàá jùlọ ẹni tí ó wà níbi tírà tí wọ́n launch yìí, òun ni wípé ó jẹ́ ọ̀nà kan gbòógì tí àwọn àlfáà wa tán fi ń tan ẹ̀sìn Islam kálẹ̀ fún gbogbo àgbáńlá ayé. Torí pé ẹ̀yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni wípé wọ́n sì ń ṣàlàyé Al-Qur'an Karim fún wa, wọ́n sì fi ń ṣàlàyé ẹ̀sìn Islam fún wa. Pàápàá jùlọ ní àsìkò tó jẹ́ wípé ó dàbí pé ọ̀rọ̀ ẹ̀sìn kò fẹ́ kálẹ̀ ní ilé ayé yìí mọ́. So irú tírà báyìí ó ṣe pàtàkì nítorí wípé a sì tún nídìí àwọn àfẹ́ ẹ̀sìn tó jẹ́ wípé àwọn ni wọ́n tún mọ rán wa létí ọ̀rọ̀ Ọlọ́run ọba láti lè mọ̀ wípé Ọlọ́run ọba òun ní ń ṣètò gbogbo ayé lásìkò tí gbogbo ẹ̀ ti ń dàrú yìí. Kí Ọlọ́run kó jẹ́ kí a ṣe ọ̀pọ̀ ọdún láyé. Irú eléyìí tán ṣe yìí, Kọ́lọ́n kó mọ̀ ṣe ní òpin oore, nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn Ọlọ́run ọba ni wọ́n gbé lọ́wọ́. Kọ́lọ́n kó ṣe é ní ẹ̀sìn, kó sì gbà á ní bàdà fún wọn.
Àfáà wa Alolórí Abdulrahman Asakawi, bàbá tó dáa ni nínú gbogbo àfáà mi, kódà ó ṣọ̀wọ́n. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó dáa, wọ́n dẹ̀ jẹ́ ẹni tó lóòótọ́, ó dẹ̀ fẹ̀nà wọ̀n wá, ó dẹ̀ ń ṣe fún wa, kò fi dúdú pe pupa fún wa. Alihamudulilayi, mo ráàánú gbà lára wọn púpọ̀, mo ráàánú gbà púpọ̀ lára wọn, torí ọba finimọ̀nà ni wọ́n jẹ́ nìkan tó jẹ́ olóòótọ́, wọ́n dẹ̀ fi wá mọ̀nà. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dé, kọ́lọ́run bá wa lọ́kún àlàáfíà wọn, kọ́lọ́run bá wa ṣàánú wọn. Gbogbo ohun tó ń dáná ọ̀rọ̀, kọ́lọ́run máa náwó ọ̀bàjẹ́ sí kankan bẹ̀. Ẹ̀mí gígùn, àlàáfíà, kọ́lọ́run kó bá wa ṣe fún wọn Ọlọ́run. Kíjọ yìí kọ́lọ́run má jẹ́ kó tú Ọlọ́run. Gbogbo àwa alásàlátù, kí nǹkan má ṣe wá, kó má ṣe àwọn ọmọ wa, kó má ṣe àwọn náà, kó má ṣe ìyàwó wọn. Gbogbo àwọn ọmọ ilé kéwú pátá, kọ́lọ́run bá wa ṣàánú wọn, kí gbogbo wọn ṣàṣeyọrí. Kọ́lọ́run bá wa ṣàánú wọn. Gbogbo ọmọ ẹnì kankan náà, kọ́lọ́run jẹ́ kó téèyàn Ọlọ́run. Ẹlágbára Ọlọ́run, kí nǹkan má ṣe o, kó má ṣàwa náà o. À ń dúpẹ́ lọ́dọ̀ wọn. Olúwa ṣeun. Àfáà tó dáa ni o. Wọ́n dáa gan, wọ́n jẹ́ èèyàn, wọ́n dẹ̀ jẹ́ olóòótọ́. Wọ́n ò fi dúdú pe pupa fún wa, wọn ò ní ábomi wá, wọn ò ní amọ́ṣẹ́ wá. Gbígbàdúrà wọn dẹ̀ ń ṣe lórí wa. Gbígbàdúrà wọn ń ṣe lórí wa. Èyí tá a ṣe lọ́sàn-án, èyí tá a ṣe lóru, àdúrà wọn ń gbà lórí wa. Àìní gbà mọ́, kọ́lọ́run má jẹ́ ó tọ́ sí wa. Kọ́lọ́run má jẹ́ ó tọ́ sí wọn o. Kọ́lọ́run má jẹ́ ó tọ́ sí wọn o. Gbígbàdúrà wọn kó máa tẹ̀síwájú ni. Ẹ̀mí gígùn, àlàáfíà, kọ́lọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn. Kó bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn Ọlọ́run o. Ẹ̀mí gígùn, àlàáfíà, kọ́lọ́run bá ṣe bẹ́ẹ̀ fún wọn Ọlọ́run. Kó má rí dààmú lórí ọmọ, lórí àwa náà, lórí gbogbo jọmọ kọ̀ọ̀kan. Gbogbo wa, kọ́lọ́run má jẹ́ ara sọ̀rọ̀ pé àbúrò o. Ọlọ́run aláwùlà wàlá quwwata illa billahi al-aliyyil azim.
كل الشكر والتقدير إلى من أعطى وأجزل بعطائه، إلى من سقى وروى مركزنا هذا علما وثقافة، إلى من ضحى بوقته النفيس وجهده قادما إلينا من غومبي، وذلك هو فضيلة الشيخ سراج الدين الأستاذ الدكتور سراج الدين آدم الزكوي، أدام الله حياته. لكم منا كل الثناء والتقدير. أبقاكم الله وأدام الله بكم استمتاعنا، وأطال الله بقاءكم بخدمة الإسلام. بجاه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. A kí àwọn bàbá wa àgbà, àwọn pòfẹ́sọ̀ wa, àwọn sheikh wa al-ustaz Dr. Professor Sirajuddin Adam Az-Zakawi, àlékún ìkúni Ọlọ́run, àlékún gbígbàdúrà Ọlọ́run máa ṣe fún wọn. Láti ọ̀dọ̀ ogun àwọn bàbá wa tí wọ́n bẹ ní kalẹ̀, wọ́n ní kí wọ́n ṣe bísímìlá ìkan làkọ́ṣẹ́ kan lè yí láfí fún àwọn bàbá wa, àlékún ìkúni Ọlọ́run, àlékún ẹ̀míkún àti àlàáfíà tí ó pé Ọlọ́run bá jogún rẹ̀ fún wọn. Ìṣọ́ Ọlọ́run àtàkù Ọlọ́run gbogbo ìgbà tí wọ́n máa padà sínú gbòǹgbè lọ́hùn, Ọlọ́run dákun bá fi ṣọ́ rẹ̀ ṣọ́ wọn. La ilaha illallah. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim.
إيلاف قريش
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Bí a ti ń kí àwọn bàbá wa, bẹ́ẹ̀ náà ni à ń kí àwọn bàbá wa àgbà, ìmáàmù àgbàdo, àwọn bàbá wa Fadilatu Sheikh Al-Imam Abdul Hakim Mustapha, tí wọ́n jẹ́ ìmáàmù gbogbo ìlú àgbàdo lápapọ̀. A kí yín, adúpẹ́ fún yín lórí jíjẹ́ pé Ọlọ́run lára wa àti ànábì wa Muhammad. Àlékún gbàdúrà, àlékún àánú Ọlọ́run, Ọlọ́run bá ṣe fún yín. La ilaha illallah, la hawla wala quwwata illa billah. Bákan náà ni à ń kí gbogbo ẹ̀yin ìyá wa lẹ́ẹ̀kan sí, à ń kí yín, ẹ kú dìde, ẹ kú ìnáwó tèní. Ọlọ́run kó dákun kó bá dúpẹ́ fún ẹnìkankan yín. La ilaha illallah. Bákan náà ni à ń kí gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam tí àjọ ń jẹ́ kùdánù ẹ̀sìn Ọlọ́run, àlékún àṣeyọrí Ọlọ́run kó ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Àsìkò gbà wá láti máa dárúkọ wa ní ẹyọ kọ̀ọ̀kan, a sì lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀, àmọ́ tọ́yà ní waqt, kí á dákun kí á má bínú torí tọ́lọ́run. Àmọ́ rírì wíwá yín, Àlékún ìkúni Ọlọ́run, àlékún pẹ̀lú Ọlọ́run kọlọ́ba ṣe fún yín. La ilaha illallah. Wa ahlan wa marhaban bikum. Láì ní gbára ní àsìkò, a lọ síbi kí a ṣe arúgbó diwan. Àwọn bàbá wa àgbà tí wọ́n bá wa ṣe iṣẹ́ yìí, àwọn náà ni àwọn bàbá wa Al-Ilori, Fadilatu Sheikh Muhammad Thawban Adam Abdullahi Al-Ilori. وحيي الشيخ آدم مدى العزمان ناظما فنعم الشيخ شيخنا سعى الدين خادما.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا.
صلى الله عليه وسلم. آمين آمين.
السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ọpẹ́ fún ọba tó ní ọpẹ́, tó sì fẹ́ kí a máa dúpẹ́ fóun lórí gbogbo oore tó ṣe fún wa, èyí tó hàn àti èyí tó pamọ́, àti títọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú wa, ọ̀gá wa, olórí wa, olùfimọ̀nà wa ní Muhammad.
صلى الله عليه وسلم.
Èyí tí àtọrọ fún ànábì yìí, afẹ́kúkárí gbogbo àwọn sàhábé àti àwọn alárànṣe àti àwọn tí wọ́n tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn títí tó fi lórí àwọn tó ṣẹ̀ wá sílẹ̀ tí wọ́n kọ́ alẹ́ kọ́, tí wọ́n sọ wá déèyàn tẹ́jẹ́ ká mọ ìyàtọ̀ láàárín ìmánì àti kùfrán, tínú tiwa náà fi wá dùn pé AlhamduliLlahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah.
آمين. الله.
Ẹni Ọlọ́run bá dájú rẹ̀ kọ́ kó máa mutí, kó máa tẹ̀lé òòṣà, yóò ká sí bàbàrà. Ẹni tó gbàgbé lè bú dání náà bàbàrà ní lọ́dọ̀ rẹ̀.
الله.
Kò ní mọ̀ pé òun kùnà. Àdúpẹ́ fọ́lọ́.
الحمد لله.
Bàbá Sheikh Adam, ìkóríta ńlá kan ní nínú àwọn ìkóríta olùtọ́nisọ́nà àti bíbí.
رحمه الله. مركز الله.
A fi wọ́n tọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n jagun ìmọ̀ àti ẹ̀sìn ní àtìlẹ̀ Yorùbá yìí káàkiri gbogbo ayé. Àwọn tí wọ́n kú, tí wọ́n gbaṣẹ́, tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú mímọ́, tí bí àsìkò ṣe máa àti báyìí ṣe wò nígbà wá láàyè àti dárúkọ wọn, ìkágara ó ti ẹ̀wà nú ẹ̀ láti dárúkọ gbogbo wọn. Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa ṣàlékún kàrámà wọn.
آمين. آمين.
Ní ìjókòó yìí, ìjókòó àlùbáríkà,
الحمد لله.
gbogbo tá bá ti fi sọrí ànábì àti fi sọrí Ọlọ́run,
صلى الله عليه وسلم.
tá bá rẹ̀ ti fi sọrí Ọlọ́run, ìbùkún ti wọ̀ ọ́. Máa fẹ́ tọrọ ní àkọ́kọ́ ìpè arákùnrin kan wà nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ wa ti pẹ́, olólùfẹ́ Sheikh Adam, ó sì jẹ́ olórí fẹ́sìn, Alhaj Savage. Kọ́lọ̀mbá àṣàlékún ìkẹ́ fún un,
آمين.
kọ́lọ̀mbá àṣàmójútó gbogbo àwọn ọmọ rẹ̀ kó má jẹ́ ìyà kó lówó ẹ̀sìn Islam, kó máa fi wọ́n sórí ìlànà tí ó tọ́ títí dọjọ́ gbèǹde.
آمين. آمين. آمين.
Ẹlẹ́kejì àdúrà, ẹni tá mẹ́lákàtà rẹ̀ yìí tí gbogbo wa pé tì yìí, tí gbogbo wa ká Ọlọ́run ṣàánú rẹ̀ fún lẹ́bùn. Bí ẹ̀bùn náà bá tiẹ̀ wà ní àwọn ara àwọn èèyàn lóríṣiríṣi, irúfẹ́ ẹ̀bùn tó wà lára títí ẹ̀yìn náà ó tún yà lọ́tọ̀, tí ń jẹ́ ìran kan nínú àwọn ìran ẹ̀bùn náà.
الله.
Ọ̀nà ni àfọwà al-Imam Abdulaziz Abdulrahman Abdulaziz Az-Zakariya Az-Zaki.
أدام الله حياته.
Kí Ọlọ́run bá mi ṣe àlékún àlàáfíà
آمين.
Fún wọn.
Àmín.
Sínú ẹ̀mí.
Àmín.
Sínú ara.
Àmín.
Sínú ọkàn.
Àmín.
Sínú ọpọlọ.
Àmín.
Sínú ẹ̀jẹ̀.
Àmín.
Sínú omi ara.
Àmín.
Torí pé ayé fẹ́ kí ìmọ́lẹ̀ Ọlọ́run àti àánú Ọlọ́run tó ṣẹ́yọ látara àwọn èèyàn kó pẹ́ kó dẹ̀ pọ̀ sí.
Àmín.
Gbogbo ẹni tó ṣàánú tínú ẹ̀ sì dùn sí, Ọlọ́run kó bá ṣe gbogbo bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Ẹ̀mí gbogbo àtàláfíà yẹn àfẹ́ kó yọ azìkì sílẹ̀.
Àmín.
Azìkì gbẹ̀dẹ̀mukẹ́.
Àmín.
Tí èèyàn máa ná tí máa dẹ́rù ba òṣì, owó téèyàn ní tí dẹ́rù ba òṣì dá ẹyọ tòṣì kó ẹwí nǹkan míì. Gàkí ló tún kù tá a fẹ́ ṣe pẹ̀lú owó tá a sọ pé ẹ tètè lọ ṣe é láàrin ìjọ márùn-ún. Ọlọ́run bá a ṣe bẹ́ẹ̀ fún wọn.
Àmín.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí, àṣeyọrí kan náà níbi tá a wà yìí.
Alhamdulillah.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó ń jẹ́ díyà iyún, olómi iyún, díyà iyún. Gbogbo wọn náà ara àwọn àṣeyọrí tọ́lọ̀ ń ṣe fún Sheikh Abdulrahman Abdulaziz Zakawi tó padà sọ́dọ̀ Sheikh Adam, tó padà sọ́dọ̀ Anabi Muhammad tí ń jókòó ẹ̀sìn Islam tí ń jẹ́ tọ́lọ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ kí a ṣe àmì lẹ́ẹ̀kan náà.
Àmín.
Kò ṣeé ṣe kí wọ́n fún yàn níṣẹ́ ọ̀rọ̀ níjòkó táwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wà ń bẹ̀. Kí ẹ̀ wá ní à ojú ń ká mi o, àsìkò há o. Kó wá ní òun ò ní dárúkọ òun ò ní kí wọn. Àṣà Ọlọ́run ni láti dárúkọ. Àṣà Ọlọ́run ni láti kí àwọn èèyàn. Ìlànà rẹ̀ tó gbé kalẹ̀ láti fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé èèyàn máa kíyàn kíyàn máa yìí dúpẹ́. Ìyá ló jẹ́ kó sọ fún ọ̀gá mi Muhammad sallallahu alaihi wasallam pé kúlì AlhamduliLlahi.
Sallallahu alaihi wasallam.
Ó ní ṣe òtí yọtọ̀ Ọlọ́run, Ọlọ́run ló kù ó. Wa salamun ala ibadihi alladhina istafa.
وسلام على عباده الذين اصطفى.
Èèyàn pọ̀ ṣùgbọ́n àwọn kan nínú àwọn èèyàn Ọlọ́run náà ló dá gbogbo wọn. Ó tún wá ṣàwọn lẹ́ṣà ìgbà ẹ̀yẹ ẹgbà nǹkan báyìí kẹ́ ẹ̀ fi lé sí táwọn tó kù. Ẹlòmíín náà lè ní nǹkan míì tó fi lé o, ṣùgbọ́n ó yàtọ̀tọ̀ síra wọn. Nípasẹ̀ eléyìí, bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Àgbàdo, Sheikh Abdulhakeem Tijani Mustapha, kọ́lọ̀ ń bá wa ṣàlékún dáadáa fún wọn.
الله حياته.
Àgbàlagbà dáadáa ni wọ́n.
آمين.
Wọ́n sì rí nǹkan ọmọ ìyá wọn kí inú bí wọn, Ọlọ́run ṣàlékún dáadáa fún yín.
آمين.
Ẹ ti ń bẹ lọ́tún, mo kí wọn lọ tí sí débi ọ̀tún dé, ọ̀tún ò sì ní tán. Nígbà tí ọ̀tún ń bọ̀, ó wá dé ọ̀dọ̀ Sheikh Yusuf, ó dé ọ̀dọ̀ bàbá wa Sheikh Abdulrauf Al-Abd Ar-Rauf. Èmi máa pé wọ́n ní ọ̀nà ọlá pọ̀, wọ́n ní ọ̀nà pẹ́ pọ̀. Bọ́nà ọlá bá ti pọ̀, ọ̀nà pé èèyàn náà tún pọ̀.
حياكم الله.
Ọlọ́ba àṣàkùnrin inú wa dùn pé ẹ bá ti rí nǹkan dáadáa, inú yín máa dùn láti wà bẹ́ẹ̀. Dr. Al-Imam Abdulrauf Muhammad Ọ̀nàọlápọ̀, èèyàn dáadáa púpọ̀ ni wọ́n, mujahid sì ni wọ́n.
أدام الله حياته.
Ọlọ́run sì kẹ́ wọn. Inú kalẹ̀ yìí náà wàsíàdà Ọlọ́run fi sọ wọn lẹ́sọ̀ọ́, ó fi ṣẹ̀sìn lẹ́sọ̀ọ́, ẹ̀ ní máa padà sí ibú. Bàbá wa tí wọ́n jẹ́ guest lecturer, Sheikh Adam Sirajuddin
آمين. صلى الله آمين.
Sirajuddin Azeki. Zakawi náà ní Saki náà ni wọ́n wá lọ́fẹ̀ẹ́ o pé à bẹ́ẹ̀ máa jẹ́ Zakawi mo yọ wá wúlẹ̀ náà mo pé Azeki. Pé a máa pé Zeki ń mímọ́ náà ni. Pé àfá Ibrahim Abdulaziz nígbà tó ń ṣe kẹ́límà nínú ìwé tí mo mú dání yìí láti júwe àfá wa Abdulrahman.
عبد
Pé ẹni tó lè júwe wọn àfirú wa àfirú òun. Ṣùgbọ́n bí tó kálukú gbé sọ ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn júwe ìjọ tí wọ́n ti dé sákàtà wa tá a ti wà ní àfá àtọmọ kéwú àtẹ̀gbọ́n àtàbúrò. Òun júwe ilé ibi tí ń bọ̀. Ó wá ní Ṣákì ní gbogbo ayé mọ̀ nígbà tí pòfẹ́sọ̀ wa Dr.
Àwọn ará ayé.
Al-Ustad Hamid Muhammad Thani tí wọ́n fẹ́ júwe àfá tí wọ́n fẹ́ kọ́, àwọn kọ́ Aṣákì àwòṣákàwì, àwọn kọ́ Zakawi. Àbá Ibrahim wọ́n sọ pé Ṣákì ni nínú Yorùbá, ṣùgbọ́n lójú ayé Sheikh Adam náà láti Fọwọ́ sí wípé káyí zayin káyí ṣe sí zayin ètí torí ìtumọ̀ tó súnmọ́ tó jọ wá kí ìtumọ̀ tí yóò bá ó lọ ní yóò bá nítumọ̀ lọ́dọ̀ yóò bá lórí ìṣẹ̀lẹ̀ àti ìtàn tó súnmọ́. Ṣùgbọ́n ní kéwú bá mi ní ó fẹ́ jẹ́ ẹja lo èdè tí ó yé oníkéwú tó bá kúrò lágbàáyé yóò bá tó bọ́ ságbàáyé gbogbo ayé. Ìyẹn ni Professor Adam Siraj wa mú èyí tó wà ní Masari náà, wọ́n pè ẹnìkan ní Ahmadu Zeki, Mubaraku Zeki, àwọn Zeki yóò wọ́n pọ̀ nílẹ̀ Masari tá jẹ́ doctor doctor. So àti Zakawi àti Zeki méjèèjì ó padà sára mímọ́ náà ni mímọ́ pẹ̀lú ìmọ̀ ọmọ ìyá kan náà sì ni wọ́n inú ìsúnmọ́ Yorùbá. Ọlọ́run bá a ṣe ẹlẹ́sẹ̀ dáadáa.
Àmín.
Ó kún wa lójú púpọ̀ ìpè wọ́n pè yín lórí iṣẹ́ tẹ̀ tí ń ṣe academy, àwa ní yunifásitì, àwa ní kọ́lẹ́jì, àwọn tá ń bẹ nílé kí ó makaranta náà kọ́lẹ́jì náà ní wọ́n àkà sọ bẹ́ẹ̀.
Kọ́lẹ́jì
Ṣùgbọ́n yóò sopọ̀ mọ́ra wọn bá nǹkan bá tọ́ mọ́ àmọ́ àgbàtọ́ náà ni táwọn kan bá tọ́ débi kan àtúgbè fún yàn kan títí dé yóò fi kà á, èyí ò sì lè kà á tán ó ní tó bá kú lànà fi sọ pé àtàlímù mílẹ̀ mẹ́ẹ̀dí
Ila lahdi.
A máa kọ́ títí láwùkú náà ni. Wọ́n ròyìn púpọ̀ lórí àwọn ṣẹ́tẹ̀ ti ṣe láti mọ iyì ẹ̀bùn ọpọlọ tí Ọlọ́run ṣe fún ọ̀kan nínú àwọn ọ̀yá wa, afáwa Abdulrahman Azakawi. Ẹkùn dìde, ẹkú òun, ẹkú ìnáwó, ọlọ́ba àṣà ẹlẹ́sàn dáadáa.
Àmín.
Bí mo ti kí àwọn bàbá wa, kò ṣeé ṣe kí a má dárúkọ ẹ̀rí ìmọ̀lù yìí ó fẹ́ bo ṣé ó ti dá ní mọ́gàjì náà ó ní òkú wà ń bẹ̀ o. Inú àwọn ọ̀gá wa ní ilé ẹ̀kọ́ gíga,
Ọ̀gá ọ̀gá wa ni wọ́n.
ilé ẹ̀kọ́ gíga, Sheikh Dr. Ahmed Tijani Magaji, àwọn ni wọ́n máa represent gbogbo LASU, gbogbo àwọn dókítà dókítà tó wà ń bẹ̀. Bàbá wọn ní àwọn olólùfẹ́ Sheikh Adam púpọ̀ ni wọ́n sì ṣe dáadáa fẹ́ sìn. Ọlọ́run wá san wọ́n lẹ́san látara tí wọ́n náà ká káwọn máa jáfa, wọ́n sì jáfa àti tàkìlídì àti hadisi gbogbo ẹ̀kún lájọ pọ̀. Ó kàn jẹ́ pé tí hadisi ó gà lábà lórí náà. Iṣẹ́ tí a bẹ ní láti fún ní ṣe
Tábẹ́ ní.
mi ò tiẹ̀ tí lè lọ afáwọn Rahman kan nìyẹn, èèyàn dáadáa ni wọ́n púpọ̀. Gbogbo àwọn nǹkan tó ní ń ṣe pẹ̀lú ẹ̀bùn ọpọlọ tí Sheikh Zakaria Abdulrahman tí wọ́n gbé jáde, tá bá gbé sí orí kí Dr. Adam Siraj ní abẹ́ àwọn nǹkan mímọ́ mímọ́ mímọ́, àwọn ọ̀rọ̀ mímọ́ mímọ́ tó ní ń ṣe pẹ̀lú ká máa yìn ọ̀gá mi tọ́lọ́wọ́n bá yìn, Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹni tọ́lọ́wọ́n sọ pé wa innaka la'ala,
Sallallahu alayhi wa sallam. Khuluqin azim.
ẹni tọ́lọ́wọ́n bá sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira.
Hasana.
Ìtumọ̀ yẹn ni pé gbogbo òwe yìí ní bó ti wà lọ́wọ́ mi kò kéré sí 200 ojú ewé.
Allahu Akbar.
That is 200 pages.
100 pages.
200 pages. Nínú títẹ̀wé báyìí, eléyìí ni ìpele tó pọ̀wọ́lé, pele tó tóbi jù. Bí ìpele mẹ́rin náà ni ìlànà títẹ̀wé. Àwọn àkáwà kò fẹ́ ju dèdé ọwọ́ báyìí lọ, àkáwà dédé A4, àkáwà tó tóbi jù lọ. Lẹ́yìn eléyìí, mọ̀jáládù bí káṣùsù nùnù lókù tí máa ní péjì méjì nínú péjì kan, tí túmọ̀ pé the common size fún àwọn àwé tó wúwo tó nítumọ̀ ni wọ́n tẹ ìwé.
Allahu Akbar.
Tí wọ́n bá da ìwé sínú A4, sáìsì A4, yóò máa lọ bí 400 ojú ewé.
Yóò máa lọ bí 400 ojú ewé. Gbogbo ẹ̀ wá kún fún ẹ̀yìn Ànábì Muhammad sallallahu
Sallallahu alayhi wa sallam.
Tí a bá sì ń sọ̀rọ̀ títẹ̀wé báyìí, ọ̀kan nínú àwọn tí wọ́n ń tẹ̀wé táwọn náà ń kọ̀wé, ó wá wọlé, Nurudeen Mashood.
أدام الله حياته.
Yóò ti yé wọn ká kí wọ́n tóbi balaba báyìí. Àwọn ní àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé tábà rẹ́rin kápá rẹ́rin Erin ó kọjá àjànàkú kọjá orí kan fìrí.
Kápá rẹ́rìn. Orí kan fìrí.
Ilé ìkọjá orí kan fìrí. Wọ́n tó ẹ̀ bó sí ẹ̀. Ká má dènà pẹ́nu. Ìjókòó wa yìí, Yorùbá sọ pé ọbẹ̀ tó dùn.
Owó ló pa.
Kí ló parí ẹ̀?
Owó ló pa á. Ọbẹ̀ tó dùn. Owó ló pa á.
Ọbẹ̀ tó dùn. Kí ló parí ẹ̀?
Owó ló pa á.
Èyí tó dá mi lójú gẹ́gẹ́ bí òye, bí ẹni tó ti ṣiṣẹ́ oúnjẹ nígbà tí àbẹ̀lẹ̀ kí ó ní ilé ìtẹ̀wé Markaz tí àfáwà Abdulrahman náà padà tún ní bàtà pẹ̀lú ẹ̀ tí wọ́n sì lọ sí kọ́ọ̀sì ẹ̀ nílẹ̀ Egypt. Títẹ̀wé tàbá ní ká wà lù ẹgbẹ́ à owó tá a ná sí pẹ̀lú ìtí rẹ́rẹ́ tó ti rún kó tó lè jáde báyìí yóò tó ₦1 million.
Allahu Akbar.
Yẹn ní 100,000 lọ́nà 10.
Allahu
₦1 million kì í ṣowó kékeré. Ọjà àwọn àwo ni ọjà àwọn àfáà ni tó fi jẹ́ pé àwọn ọlọ́mọ kí ó àwọn àfáà ní àlápọ̀. Tàbára nìkan tó jẹ́ ẹ̀ńtọ́lọ́pọ̀ láṣìírí tó jó ń ṣòwò níta fẹ́ kó fi sin lọ́hùn lára àjòkó ìwé pé nígbà tá a bá fi bí ₦1 million tẹ̀wé, a gbọ́dọ̀ kéde ẹ̀. Ìkéde ó sì pàtàkì. Ìlànà Ìsìlámù náà ni ìkéde gbogbo ohun rere tí èèyàn bá ṣe pé kéde ẹ̀, ìlànà Ìsìlámù ni. Látòrí ìlànà ẹ̀sìn ẹ̀rí nígbà tí Ọlọ́run ní kí Ibrahim lọ kọ́lé àyà ni ó ní wà idh bawwa'na li Ibrahima ó ní makana al-bayt. Nígbà tó débi kan ó ní wà idh yarfa'u Ibrahim al-qawa'ida min al-bayt.
البيت.
Nígbà wà parí iṣẹ́ ó ní wa'adhdhin fi nnasi bil hajji ya'tuka rijalan wa ala kulli dhamirin ya'tina min kulli fajjin amik.
الحج. وعلى كل ضامر يأتينا من كل فج عميق.
Wọ́n ní kí ló dé tó bá sọ báyìí Ọlọ́run tó ní kó ṣe bẹ́ẹ̀, ó ní lìyé ṣáàdù mànáfíà afẹ́káwọ̀ yóò ṣàǹfààní ni.
ليشهدوا منافع لهم. حياكم الله.
Tí ó bá kú nǹkan kan jù í pé bí náà á ní ṣe sọ pé wà kullu man salla alayhi marratan salla biha Allahu alayhi ashratan, kéèyàn ó fi àbàrá kékeré kó fi gbà ńlá.
حياكم الله.
Yẹni pé àrètí lábẹ́ jíjú ìwé ìpé ìgbésẹ̀ tó kàn lẹ́yìn ilé náà ni pé ká lọ́ǹṣì ẹ̀. Àti mọ́ tó wà nínú ìwé wípé ẹ̀yìn ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
A ti máa yẹ ojú ewé ìwé wípé 200.